Memory Lane, exploring the moments that shaped Nigeria's history.
Àwọn ayé ìgbà kan ti wà rí nínú ìtàn ilẹ̀ Nàìjíríà tí gbogbo nǹkan dákẹ́ rọ́rọ́ lọ bí ẹni pé kò séèyàn lù ú. Ẹ kú dédé àsìkò yìí, ẹ sì tún káàbọ̀ sórí àkọ́tún Ààfin Ìmọ̀ fún tòní. Ààfin Ìmọ̀ fún tòní ni yóò máa dá lórí ikú olóògbé MKO Abiola, ìkan lára àwọn ọjọ́ tó mi ilẹ̀ Nàìjíríà tìtì tí kò sì lè di gbígbàgbé nínú ìtàn ilẹ̀ Nàìjíríà ní ọjọ́ 7 oṣù keje ọdún 1988, lọ́jọ́ tí ilẹ̀ Nàìjíríà ṣọ̀fọ̀ ikú olóògbé olóyè Moshood Kashimawo Ọláwálé Abiola, tí gbogbo èèyàn mọ̀ sí MKO Abiola, ọkùnrin olókoòwò tó làmìlaka tó sì tún jẹ́ afúnni àti olóṣèlú tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nígbàgbọ́ pé ó tọ́ sí ipò ààrẹ orílẹ̀-èdè ilẹ̀ Nàìjíríà. Abiola ló di ẹni tó gbé òpó àti àsíá ìṣèjọba àwa-arawa lẹ́yìn ìgbà tó jáwé olúborí nínú ìdìbò ààrẹ lọ́jọ́ 12 oṣù kẹfà ọdún 1993, ṣùgbọ́n tí ìjọba ológun tó wà lórí ipò láyé ìgbà náà fọgbọ́n àlùmọ̀kọ́rọ́yí wọ́gi lé ìdìbò náà. Ìjáwé olúborí rẹ̀ ló ti dá ìrètí padà sọ́kàn ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn aráàlú tí wọ́n ti ń retí àyípadà nínú ètò òṣèlú ilẹ̀ Nàìjíríà láyé ìgbà náà. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún tí MKO Abiola ti lò látìmọ́lé ní ètò ìlera rẹ̀ bá bẹ̀rẹ̀ sí dẹnu kọlẹ̀, eléyìí tó fa ìpapòdà rẹ̀. Ìpapòdà òjijì rẹ̀ yìí látìmọ́lé ló wá mi orílẹ̀-èdè Nàìjíríà tìtì, táwọn aráàlú tú yáyá síta láti pè fún ìṣèjọba àwa-arawa, ìkákòyawọ́ àti ìdájọ́ tó tọ́. Jákèjádò gbogbo ojú pópó sì ló dákẹ́ rọ́rọ́ lọ, táwọn ìwé ìròyìn sì bẹ̀rẹ̀ sí ní kọ ìtàn rẹ̀. Ikú olóyè MKO Abiola ló ju ọ̀fọ̀ tẹ́nìkan ń dá ṣe lọ, eléyìí tó ṣàfihàn àyípadà ńlá nínú ìtàn ilẹ̀ Nàìjíríà. Títí dòní olónìí sì rèé, ìtàn àti ipa tí MKO Abiola fi lélẹ̀ ni ò lè parẹ́ nínú ìtàn ilẹ̀ Nàìjíríà. A ò ní rè jù báyìí lọ lórí àfihàn fún tòní. Ẹ tún pàdé wa lórí àkọ́tún mìíràn fún àfihàn. Títí ìgbà mìíràn tá láǹfààní àti pàdé, káfíńrà tayọ̀ káfí pàdé, ó dìgbà kan náà o.
Boost your vitality and unlock your potential with the ultimate sperm booster combo pack. Kick stomach ulcers out of your body with Faforon and Spidex 19. Fight against dementia with Faforon and Salud. Order now.
Graphics promo, strategy too. I go package and well for you. No dolly zone, we dey bring fire. Creative spark to your brand require. Multimedia king, make we take it higher. Aroye Oba na the boss supplier. Oba, Oba, yeah, Aroye Oba, oh yeah, your one-stop spot. Let's go, we dey run the show, sure you know. Oba, Oba, yeah, Aroye Oba, oh yeah, your one-stop spot. Let's go, we dey run the show, sure you know. Sure you know. Oba, Oba, yeah, I know you, Oba, oh yeah, the one-stop spots, let's go. We dey run the show, sure you know, sure you know. Oba, Oba, yeah, I know you, Oba, oh yeah, the one-stop spots, let's go. We dey run the show, sure you know, sure you know. From radio wave to social space, content with the blue like Chris. Graphics promo, strategy too. Aroye go package and well for you. No dolly zone, we dey bring fire. Content wey dey blow like Chris. Graphics promo, strategy too.
Why Double Red Rose? It fights free radicals, supports natural detoxification, and boosts immune defense. Double Red Rose in the Stout. Looking for a powerful herbal product that supports your body from the inside out?
Double Red Rose is specially formulated with 12 powerful herbal ingredients to help cleanse, protect, and energize your body naturally.
Ìrọ̀rùn dé o, ẹ̀yà ìrọ̀rùn ti dé. Carolink ló mú rọrùn tọ̀ yín wá o, ìrọ̀rùn ti dé.
Bẹ́ẹ̀dẹ̀ ọmọ bíi ẹ̀dá ẹgbẹ́ ẹgbẹ́ ńlá, Ọlọ́run má jẹ́ kó ń tọ̀hún sáré kú sórí asán. Báyé bá ti wá ń yí, ká máa báyé yí, bí ìgbà bá ń yí, ká máa bá gbà yí, torí ẹni tí ò bá gbà yí, olúwa rẹ̀ á bá gbà lọ ni. Èyí ló jẹ́ máa ké sí gbogbo ẹni tó rí gbáláwo re kò gbọ́ mi lásìkò yìí láti máa bọ̀ síbi ètò ìdánilẹ́kọ̀ọ́ ọ̀nà ọ̀la tí yóò wáyé lọ́jọ́ Àbámẹ́ta Sátidé ọ̀sẹ̀ yìí. Bọ́gọ̀ọ̀rọ̀ èèyàn ṣe ń pariwo pé ìlú le, bẹ́ẹ̀ làwọn kan rọ́nà gbé gbà. Ẹni tó ní plan A and B, àwọn gan tún wá plan C, torí pé àṣekúnlówó kí wọn náà má bàa wá káwọ́ bọ̀tán lásán. Máa bọ̀ síbi ètò ìdánilẹ́kọ̀ọ́ ọ̀nà ọ̀la lórí bá a ṣe fi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ṣokòwò tẹ́lẹ̀ gọbọ yóò sì máa wọlé fúnni láì tàpá sí òfin. Iléeṣẹ́ Carolink ló ṣe àgbékalẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ yìí, ọ̀fẹ́ sì ni. Lórí bá a ṣe ń fẹ̀rọ ìbánisọ̀rọ̀ ṣokòwò ní ó wáyé ní second floor, ATM Plaza, opposite Bode Bus Stop, Báṣọ̀run, nílùú Ìbàdàn.
07085126887.
Ọjọ́ Àbámẹ́ta Sátidé ọ̀sẹ̀ yìí ńlẹ̀tọ̀ ìdánilẹ́kọ̀ọ́ wáyé, ọ̀fẹ́ sì ni, láago 10 òwúrọ̀, second floor, ATM Plaza, opposite Bode Bus Stop, Báṣọ̀run, Ìbàdàn.